Lọ ń dájọ́ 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 yìí. Ẹnìkan wá bá mi ń jẹta báyìí tiẹ̀ sí ni mo jókòó ń bí gbàdàgbà tẹ̀síìrì ní mo rò pé wọ́n ṣẹ̀ ń wá tẹ̀síìrì bí ní pé tọ̀ ohun tó ń gbọ́ yìí ni pé kíní irùngbọ̀n yìí wọn ò fẹ́ bàbẹ́ kàn mọ́. Sóun lè wá mọ́ torí pé Ọlọ́run fún ní irùngbọ̀n, àwọn irùngbọ̀n rú irùngbọ̀n Fúlàní ni ó fẹ́ jẹ́. Ó wá mọ́ tọrùn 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 báyìí, ó sì lè máa fa ọrùn torí mo ní yé tó jẹ́ nǹkan tó yé mi fún ọ. Ní tí wọ́n ń pè ní líyà líyà, tí a bá pé líyà líyà, irun kì í jẹ́ bẹ́ẹ̀, eegun yìí ní jẹ́ líyà. Eegun tó wà níbí tẹ́ bá rí eegun tẹ́ran rí tó apàdé níbí yẹn, tìbí tìbí náà ń pè ní líyà.
Eegun parí.
Líyà táàní lẹ́nu kọ̀ọ̀kan ní irun tí wàá ń hù lórí ẹ̀yẹn là ń pè ní sáàrù líyà. Sáàrù líyà ńgbẹ́ pé táwa ń pè jojúmọ́ ni wọ́n yọ sáàrù pò ń bẹ̀ wọ́n á kú líyà líyà nìkan. Èyí tá a gbọ́dọ̀ fọwọ́ kàn tẹ́ pé ẹ má fẹ́ bá nàbí wà lìjánná, irun orí eegun yìí ni má fọwọ́ kàn jọ ma, kò ń ṣe dandan o, tó wá fẹ́ bá nàbí wọlé àlìjánná ni o, ẹ má fà á mọ́.
Sallallahu alayhi wa sallam.
So filẹ̀ jẹ́ ní tí ó yín ọ yín ọ, jẹ́ ní tí ó bọ̀ ọ bọ̀ ọ, fi sílẹ̀. Ẹni tó ju ẹ lọ ti dá sí, ẹni tí ó tó ẹ dá sí, ẹgbẹ́ rẹ dá sí. Ayé kan tẹ̀síjọ wa iná ní Ọlọ́run dẹ̀ kún jáde gbájáde kí a mọ̀ pé kí ló kà níwèé wò. Àwọn tí ò tún fi tọ́lọ́run dá sí tó ń dànù mọ̀ sí tẹ́ pé wọn ò lẹ́sẹ̀ ká tí wọ́n gbà ń bẹ̀. Ọkàn rí pé pọ́npẹ́yìn bá fẹ́ pé léyìn gidi tó bá fẹ́ pé á nírun gbà.
Tó fẹ́ pé lérí. Tó fẹ́ pé lérí.
Ara ọ̀sọ́ ọmọnìyàn nígbà tá àti tó ní kò já ní. Nígbà tá àti tó nu wọn ní Ọlọ́run ìjọ òhù ń bẹ̀. Àbí àbọ̀mọdé hù wọn ni. Kò jẹ́ òhù ń bẹ̀. Gbogbo wọn pẹ̀lú àsìkò rẹ ni. Ó dẹ̀ fi tiwọn mọ̀ ṣe wù yìí. Ẹ̀rọ orí fi tiwọn ẹ̀ bá ti wù ẹ̀ mọ̀ kẹ́ ni. Ẹjẹ́ yẹn ò tó wù kọ́ wa máa fà.
Palawo ní orí.
Ìmọ̀ dínkù ní bí gbèyàn bá ẹ̀ mọ̀ kéde sìn tọmọdé bá wà tí ò ti hu yín ẹnu rẹ̀ ò ní ṣe pàbùló.
Kò ní ti pàmò.
Kò ní ṣe pàmò.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ wa hu yín kọ́ wa ká.
Ah, ṣúgà jánu.
Fi tó fi ilẹ̀ nítorí Ọlọ́run nìkan. Má fi ilẹ̀ torí èèyàn, má fi ilẹ̀ pẹ̀lú àṣà, má ti dánu gbọ́n wá sí òsì.
Ó tán.
Òbẹ́sẹ̀rẹ̀ onítìrí mo ní soso báyìí ni à ìyá ń jẹ ọ́.
Láì sí mùsùlùmí.
Lẹ́yìn sálàjẹ́.
Fi ilẹ̀ torí Ọlọ́run. Lọ́nà tó fẹ́ tún ní tó ń sọ yìí. Oní wàmọ́ nùrìsílẹ̀ mùrìsẹ̀lìnà.
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون.
Ọlọ́ni wàmọ́ nùrìsílẹ̀ mùrìsẹ̀lìnà. Ọlọ́run ní gbogbo àwọn tá a ránṣẹ́ nínú àwọn òjíṣẹ́ wa àárín wọn ń ṣe nítorí nǹkan kan àfi ń ta fẹ́ sọ yìí. Illa mubashirina. Àní kí wọ́n máa fa ní ròdùn lónìí. Ẹ má fi tọ́ Ọlọ́run pé àlìjánnà wà, àlìjánnà wà, àlìjánnà wà. Mubashirina kí wọ́n fa ní ròdùn yìí pé bá a bá gbọ́ràn tá a bá ṣe tó yẹ ká ṣe tá a dẹ̀ sí wọ́n bí tí ò yẹ ká ṣe á jèrè látàyè lọ ọ̀fọ̀kànbalẹ̀ àyàrí òní já. Gbogbo èèyàn kí ó lówó, owó sì kì í fìyàn lọ́kàn balẹ̀. Téèyàn bá jẹ́ pé ọba lọ rèé ṣèèsì, ọlọ ṣèèsì gbẹ́sẹ̀ kúrò lójú ọ̀nà Ọlọ́run, ọba lọ rèé lówó, ẹ sọ pé ó ní baba ńlá fìtínà. Owó a máa súnyàn mọ́ fìtínà pẹ́kípẹ́kí tí ò ní lè jẹ, tí ò ní lè mọ́, torí pé ọgbọ́nà tó rọ́ǹgì ni. Àmọ́ téèyàn bá nímọ̀ nípa tọlọ́run tó sì ń tẹ̀ láṣẹ Ọlọ́run lára rẹ̀ lára ya rẹ̀, ó wá lówó rẹpẹtẹ, ọkàn ó balẹ̀. Kò lówó rẹpẹtẹ, ọkàn ó balẹ̀. Tálíkà, ọkàn rẹ̀ ó balẹ̀. Àwọn ọmọ tó wò pé kí ni fi ọkùnrin lọ́kàn balẹ̀ báyìí, ó dẹ̀ máa ń ṣe bí ah. Wọ́n kó àwọn ọmọ dábàá tó ní sí ọ. Nígbà tó bá sí tó ń wòrí para hàn lára rẹ̀, wọ́n mọ̀ fi nǹkan ńláńlá lọ pé wọ́n fẹ́ talé kan ń tẹ́ máa rà. Tó bá lọ tán wà rẹ̀ ni pé ẹ̀ ń tẹ́ pé Ọlọ́run ní òjò díjà láàrin wọn àtẹlẹ́hà nípa ọ̀rọ̀ owó ọbẹ̀ tí wọ́n á lọ fi nǹkan 10 million lọ. Wọ́n rò kó ní lọ nígbà wo rí para hàn lójú ẹ̀. Ọlọ́run tú láṣìírí. Ìbọ́lọ́run ló ní kó bóyàn láṣìírí. Abẹ́yẹn wọn bẹ́ẹ̀ ni. Bọ́rọ̀ ayé ọmọ bóyàn láṣìírí.
Kò ní yálà yé wọn bẹ́ẹ̀ ṣe mọ́. Nígbà tí kò ní fa rẹ̀ sí ọ, kò ní fi sáyà rẹ̀, kò ní fi sọ́mọ rẹ̀, bẹ́ẹ̀ bá lóyún ẹ̀ bí rọrùn. Kò tó lè máa mú ọ yáwó kí pé ẹgbà mi ẹgbà mi ẹgbà mi ẹ̀yìn gidi gbàgbà. Àṣẹ ìlú lọ. Ìlú ní ẹwọ́ yẹn ní 30,000 pé 30,000. Ṣé 30? Bó kí ló ń ṣẹlẹ̀ ṣá? Ṣé ẹ̀yin ẹ̀ ráyè lọ bí owó àbí? Ó ní òsín ni. Àti òlò lọ. Ọlọ́run wà ní tí ó ń jẹ́ ọ̀sẹ̀lẹ̀ síyàn. Gbogbo ohun tí a máa náwó sí Ọlọ́run ti bọ̀ ṣe.
Wàláhì, àyè máa bá yàn ṣe o.
Gbogbo ohun tí ó yẹ kó náwó sí yóò ti bọ̀ fẹ̀ kan ṣe.
Ó ti ṣe o.
Dáa ju bí wọ́n ti lè ṣe gan lọ. Bọ́jà ma ní obìnrin rọrùn, bọ́jà ìsàn ní ọba ti da àpàrà sábọ̀ méjì ẹnu, ó ti lọ, ó ti kùdà náà nìyẹn.
Ìwọ ló ti ẹ̀ lé jáde.
Ntẹ̀yìn bá kó yẹ ọsibítù fẹ́ẹ̀ kú sí tí àyè ò bá tẹ́lẹ̀ aláyẹ̀wò pé ẹ ṣàyẹ̀wò etí rẹ̀, ẹ wo ọwọ́ rẹ̀, ẹ wo ẹsẹ̀ rẹ̀, ẹ tún lọ ṣàyẹ̀wò ọkàn, ẹ ṣàyẹ̀wò ọpọlọ.
Ẹ ṣàyẹ̀wò egun.
Ńgbà bá ẹ̀ẹ́gùn ńgbà bá wà wájú wá rí. Ìbọ́lọ̀ ní kọ́mọ́dà aláàmú.
Amina.
Bàbá ìdàgbé láàmú lè tó bá ní yọ̀rọ̀ àti fankan tó ń bẹ̀ ní ìsìn wọ́n wá tì. Tó a jẹ́ ogun pé dókítà bá ń pera wọn léèyàn lórí, tí wọ́n ń bẹ̀rẹ̀ wọn léè pé kílẹ̀ yín rí sí i, ó ti ń yíwọ́ lọ́nu o. Tí ọ̀fọ̀ gbáyà mọ̀ pé òkè kí ló ń ṣe yín sà àbí mà ẹ ń kọ́ ọkẹ́ mọ́ wọ̀rí mọ́ wọ̀rí tí máa ń ti ń kọ́ ó ń yé dókítà nìyẹn. Àmọ́ tó bá kọ́ báwọn tó di kùrán, ó tún kọ̀ míì, ó tún di kùrán. Ó di pé ẹ̀yìn dókítà Okonkwo ẹ̀ tún mọ́ bí. Kéèsì ní o tiẹ̀ rèé o, ọ kọ̀m̀pìlìn báyìí o, ń tà lò fún ni o. Yeah, of course ẹ̀kẹ́ ìlú náà lè lò yìí, àyẹn kò gbádùn o. Kí ẹ̀yin náà tún rí sí o. Ẹ wá lọ pé ẹ̀yin
Ọ̀tọ̀ mi ṣe ń sorí wá.
kí ni wọ́n pe ọ̀gá wọn ti jẹ́ àwọn dókítà tí wọ́n ti dàgbà wọn. Senior kí wọ́n máa pè é. Kọ̀sọ́ ẹ̀sán jáde wọ́n ti mọ̀ ìbú ẹ̀ kọ̀ǹtọ́n sáàsì àbí kí ni wọ́n máa pè é.
Ó sáfìkà sí i.
Kọ́lá sí kọ́ nǹkan kan.
Wọ́n lẹ́rẹ́ pé kọ̀ǹtọ́n sáàsì wá. Ọlọ́mọ dà wá láàmú.
Amina.
Amina.
Lòun àkókò kéésì náà tí ó ń tẹ̀síwájú báyìí wá kàkàkàkàkà.
Yà kàtá mọ́.
Yá kàkàkàkà.
Ní kàtá mọ́.
Tọ́wọ́ kà tí mi bá wu ẹni tí tọ́wọ́ wu èèyàn ẹni tí nǹkan ń ṣe títí yá pè ẹ wá. Mo lè jẹ́ sí wọn. Ẹ̀gbọ́n òun ni, àbúrò òun ni, ìyàwó òun ni, ọkọ òun ni. Ok. Ẹlẹ́sìn wo ni? Mùsùlùmí lòun. Ẹ lọ mọ òun tó lè wí kálákálá ńgbẹ́ pé ẹ ọ́sà ti ọ̀dà sáà tó fẹ́ sọ ẹni ó fẹ́ pé kéèyàn lọ ságbé ni tó fẹ́ ju àgbéni fún yàn tó ní mo fẹ́ kọ́ lọ sí agbo ni láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ibẹ̀. Ó ti mọ̀ pé agbeni ló fẹ́ wí. Ńgbẹ́ yẹn fẹ́ pé tíyàn fẹ́ tó yàn sọ náà tó ti yọ lọ mọ́ gbàdúrà. Ẹgbọ́n dédé ni ó ní lọ gbà ẹ lọ mọ́ gbàdúrà o.
Ẹ̀ǹdẹ́.
Lọ́wọ́ tani ó ti yá lọ gbà ẹ wo dédé rìn ẹjá wọn gbàdúrà. Ńgbọ́ lẹ́ẹ̀tì gbà. Dípò pé ẹ lọ sàdúà yíyá sọ pé ẹ lọ máa sàdúà o. Ọlọ́run rẹ tọ́ ọ̀rá yìí rẹ̀ ní àpàdà dá ọ padà sọ́dọ̀ rẹ̀ wọn. Wọn ní ẹ lọ máa bẹ̀ padà o. Ọlọ́run lélẹ́yìí o. Gbogbo tó yẹ kán lò fún pátá ní ti lọ yìí o. Iṣẹ́ yìí o. A máa lé ńgbà míì tí wọ́n sọ fún ẹlòmíì pé ẹ máa gbé lọlé, ẹ fẹsẹ̀ létọ̀. Ńgbà máa kọ́ alẹ́ sàn mọ́lẹ̀ kíyàn tó níbo lẹ́ ń gbé ń lọ tí wọ́n ní má wọ̀rí. Tọ́rọ̀ pọ̀sibítù kan ń gbé ń lọ tọ́dọ̀ náà létí pé ilé lẹ́gbẹ́ ń tó gbé wọn ní sọ́dọ̀ aláìsàn àwọn èèyàn rẹ̀ wọ́n sọ fún ilé lẹ́gbẹ́ ń wá ni. Màá ṣe ọgbàdùn lé ń bí. Ṣé kò ní mọ̀ pé ọwọ́ ta ló ń wà nísìn? Wọ́n lọ ní kó tó dà báwọn ẹ̀já gbọ́ra ń tòsí. Mubashirin wọ́n fa àwọn èèyàn ní ròdùnú pété bá ti lè dúró Ọlọ́run dùn tẹ̀yìn náà ń dúró àbí òdìjú àbí òdò jàmá.
Ndo.
Bẹ́ẹ̀ sì dànù. Do má dáhùn tiẹ̀ wọ́n tó bá di kọ́ lọ́run ọba ò dúró kò dúró táwọn tí bá ń ṣe tiẹ̀ má wulẹ̀ dáhùn kì í yí ọ̀nù yóò fi hàn wọ́n náà ẹni tó bá mọ̀ pé Ọlọ́run máa dúró tẹni rẹ̀ sọ dáadáa kọ́ gbọ́.
Ń dúró.
Wàláhi Akani.
Allahu akbar.
Wàláhi Akani.
Lamma ra'aytu hayati min bidayatiha ila nihayatiha falhamdu lillahi
Bidayatiha.
إلى نهايتها فالحمد لله.
لله رب العالمين.
Mi bá ṣe kéèyàn má di àwọn dẹ̀dẹ̀rìn tí ẹ máa pariwo àìnílàákà yìí. Bẹ́ẹ̀ yẹn bá fi dá yìí mi nìkan sáriwo mi ò ní bòyìn mọ́lẹ̀. Tẹ́ máa bí mi pé sọ́lọ̀ ń dún àbí òdò ṣé ní kígbe. Tí bá ti pé kéèyàn má di ẹ bá wà nǹkan fún ọ torí n tá à ń sọ lọ́tẹ̀ yọ ntẹ lé dé wá lásìkò yìí yẹn ọlámi bá ń wò.
Ara dídú Ọlọ́run náà nù.
Olami.
Ọlọ́run ló so ń bá ń wò. Bàbá mọ̀ pé Ọlọ́run ń dúró ló sì tẹ̀ bọ́ wá kó rí mu.
Allahu akbar.
Tọ́ba fẹ́ mọ̀ pé Ọlọ́run ń dúró ṣé wọ́n rí báyìí?
Abikum.
Ẹ fún ní nǹkan kọ́ máa kó tẹ̀ mọ́ lọ. Ẹ̀yẹ elétò ẹ bá ṣètò tí òfin ní dàkínní ẹ̀yin elétò ẹ̀yin ìrásà ẹ bá gba tó ní ìdì kí bàbá àwọn odò ẹ bá gbà pé odò ẹ bá gbà á.
إلى نهايتها فالحمد لله. إلى نهايتها
إلى نهايتها فالحمد لله.
فالحمد
Ọlọ́run fẹ́ fò ní nǹkan ọwọ́ ajé ọmọ rìn òun náà ni wọ́n fẹ́ fún ní nǹkan olókùdá ló ṣe báwọn ọwọ́ à ń tì í bọ̀ náà dọ̀ tiwa. Ṣé bí ọba mọ̀ pọ́lọ́ ń dó tí ọ ní ìsìn tó túmọ̀ ní ìsìn? Tí ìbá pé kéèyàn má di dèdè tí ń pariwo la nílàáká yìí ṣé ní máa kéjì ayé pọ́lọ́ ń dúró ń dúró kéèyàn kára wà síbi mẹ́wàá lẹ́yìn kọ́yẹ́ kó ní ọmọ bá ní làyà àwọn èèyàn pé tí máa ní kí ni ọkùnrin ń wí pé kọ́ máa pé à ń tó ń wí ni pé Ọlọ́run dúró tì ń kéèyàn sábà máa pariwo yín dúró nìkan kí n tiẹ̀ yín dúró yín dúró yín dúró
Anakumullah.
Indo Indo.
káwọn yẹn máa làlá kọ́ máa làyà àwọn èèyàn.
Allahu akbar.
Ọba yìí ń dúró àwọn ẹlẹ́rìí ẹ wo yí ọ̀nà tó gbà dúró fún wa. Tá a bá ti ṣẹ̀sìn dànùdànù kò já ṣẹ̀sìn. Àbá ti kú lọ sí àbá ti kú àbá ti rà tán sáré kò já kú. Ẹ bá ní nǹkan tẹ́ fún ẹ fún o kọ́ máa lọ o.
Ṣukiru lillahi ni'matun mujibatun li shukrihi wa kayfa shukrihi birahu wa shukiruhu min
Eh. Bírọ̀ من بره شكر
ilahi ni'matun mujibatun li shukrihi wa kayfa shukrihi birahu wa shukiruhu min وشكره من بره وشكره
جيبة بره وشكره من بره.
Sókèrò ìlà ẹ.
نعمة موجبة لشكره وكيف شكره بره وشكره من بره.
Àti ọpẹ́ fọlọ́ njàmá.
Alhamdulillah.
Ẹ mà díẹ̀ tó fi súnà tẹ ṣàánú wa. Ńgbọ̀rọ̀ bá rí bó ṣe rí yìí. Tẹ́yìn ti kọ̀ǹtẹ́ kọ̀ǹkí ló kù jàmá.
Ó ṣe dáadáa àbí ó ṣe dáadáa?
Ó ṣe dáadáa sínú ayé àwa.
Ó ṣe dáadáa àbí ó ṣe dáadáa?
Allah ó ṣe dáadáa sínú ayé àwa.
Subhanaka.
Allah àlèwí lè ṣe adúpẹ́ f'Olúwa sátìrà mánì tó ṣe dáadáa sínú ayé àwa.
Subhanaka. Àdúpẹ́ ayé ọpẹ́ tí ọ.
À ń dúpẹ́ ayé ọpẹ́ sí ọ.
Àti dúpẹ́ ayé ọpẹ́ tí ọ.
Ó yá à ń dúpẹ́ ayé ọpẹ́ sí ọ.
Kò sí gbàmígbàmí ará àdúgbò.
À ń dúpẹ́ ayé ọpẹ́ sí ọ.
Ẹni mi kúkú tẹ
Ààrẹ lómi à ń dúpẹ́ ayé ọpẹ́ sí ọ.
ayé ọpẹ́ tí
Ẹ ráfàní súnà báyìí. Akọrin ọpẹ́ A sì bá a jẹ́. Akọrin ọpẹ́ àwa bá a jẹ́. Tí ma fẹ́ bàjẹ́ báyìí dìde wùyà ńlẹ̀.
Ah, dídìrín nù ní àbújọ sí i.
Ìmọ̀ jóun ó fi bàjẹ́. Bá a ṣe kọ́ yìí, inú Ọlọ́run ó dùn báwọn. Inú Ọlọ́run ó dùn báwọn. Ẹ̀kọ́ ń jókòó tẹ́ wà. Bó bá wà nínú ilé, wọn náà lè kọ́. Tó bá wà nínú yàrá ẹ̀, ó lè kọ́ pé Ọlọ́run mo dúpẹ́ fún ọ o. Ah, èmi náà, èmi náà, èmi náà.
Mọ́ni àná.
Ta lè mi?
Ah.
Ọ̀tún nù, òsì nìyẹn, iwájú nù, ẹ̀yìn nìyẹn. Ẹ wo tó yípo ẹnì kọ̀ọ̀kan wá.
Mọ́ àná.
Ta ni mí? Bàbá kúta àrùn jánà kò tún tẹ́ lómi lọ́rùn.
Kò tún tẹ́ lọ́rùn.
Kò tún tẹ́ lọ́rùn. Akú àrùn jánà nígbà yẹn ń kọ́. Ó yẹ ká sún náà ni. Ó yẹ ká sún náà ni. Kò tún fẹ́ rẹ́rú ẹ̀ ní ẹ tó lọ kú ẹ̀ dànù Sátàn. Àwọn àwọn ṣe bá ṣe ń ṣe yìí. Àgbọ̀rọ̀ wa dunnú ká tó wá máa yọ̀. Á fọpẹ́ hàn ní ọpẹ́ ládùú àní dunnú àdùnjù. Ìdùn àjùjù ní kẹtù bọ́jọ́ ẹ má jọ. Mùsùlùmí èjọ Yorùbá ní ijó kíjó làsíwìn ijó ayọ̀káyọ̀ ní wèrè yọ̀ ẹgbọ́n nǹkan.
Allahu akbar.
Èdè yẹn kún jù. Lẹ́yìn rárá mi tí ìrẹ́lẹ̀ tó kún tó Yorùbá.
Kò sí o.
Ijókíjó làsíwìn ijó ayọ̀káyọ̀ ní wèrè yọ̀.
Ayọ̀káyọ̀ yọ̀.
Yẹn pé bá ti ń jóun ń sínwín nù, ẹ bá ti ń yọ̀ jù wèrè nù.
Ah. Ó di.
Ìwọ náà wẹ́n tí bá ń jó, wẹ́n tí ẹ bá ń jó, bó tilẹ̀ kọ́ máa jó jó tó, ìwọ pàlù mọ́ lẹ́sẹ̀.
Ah. Lónìí kan.
Kọ́ pàlù mọ́ lẹ́sẹ̀ kọ́ máa ṣe bí ṣe ń ṣeun, kí ló pè? Ó di wèrè nínà.
Allahu akbar.
Kódà bí lù bá ń dún, ìwọ ṣe bí ẹni pé lù ò dùn mọ́. Wá ò ká pé èèyàn máa ń ṣe báyìí láìsí lù. Kí lọ́jọ́?
Ọjọ́ aráàbí.
Wèrè ní.
Allahu akbar.
Owó wèrè tí máa jó yẹn náà ń gbọ́ lù, àwọn là gbọ́ lù tiwọn.
Ah ah.
Ilam bashirin. Ọlọ́run ní àwọn òjíṣẹ́ oníkàwá dùn wá nù ni.
Ọmọ
Wa mundirin.
Bákan náà wọ́n tún wá kí wa ń lọ, wọ́n wá kí wa ń lọ pé ẹ̀yin rẹ̀ ò ní dá o, ká máa fi àyà kókó nà kí yapa Ọlọ́run, ká máa ṣe bí ẹni pé ta níjọ́ lọ́hùn. Ẹ̀ bí ọ̀sọ́ lẹ́nu ìṣesí ń sọ bẹ́ẹ̀. Ẹni àmọ́ pé tó fẹ́ ṣe yóò dáa tó dẹ̀ ṣe ní ọ̀sọ́ lọ́hùn ni. Wọn ò sì sí tí wọn ò ní tì yín lè kanna tí bí ó fi gbàgbé tí ẹ rí yé àwọn ẹ̀dẹ́ yìnyín tí wọn ò sùn mọ́júmọ́ mọ́ ń sìn. Ẹ wo iye àwọn ẹ̀dẹ́ yìnyín, òkè gbá, òkè àwo, òkè iná, òkè òfò, òkè ìyà, wọ̀nyí ó sì lọ ń bẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n mọ̀ wá nínú àrò, wọ́n mọ̀ wá pariwo pariwo. Ẹ ti mọ̀ pé ntọ́ máa wọ ilé máa ṣe báyìí á kò dáa fún wọn. Ojúbọ̀rọ̀ kọ́ ìjọba máa rọ̀ mẹ́rin àwọn wà.
Ìbọ́lá màtí
Àwọn tẹ̀ ń bẹ́ ń lé wa, a bá ti kírun sáì tán, a borí bẹ́ẹ̀dì wa, a sùn gbà bàdàgò mẹ́rin, mago 3 sí 3:30, ara jẹun hẹ́rẹ́ dìde, gbẹ́gàlùwàlá wa, agbẹnu dúró, bá ṣe náfìlà rẹ̀ tán, tásùbọ̀ tún ti tó, ànábì ló tún lè fẹ̀gbẹ́ lélẹ̀ díẹ̀, ó tún rẹ̀sì díẹ̀, gbogbo san tó ti ṣe ń yóò tún padà sípò, ọ̀tún àgbé kìíní rẹ̀ tún lọ́mọ́sá sí wà kírun tán, àgbàbíṣẹ́ ẹ̀ lọ. Ọba ntòsí ń sọ, ó ti ń han létí, ó ti gbọ́ tán. Olóhùn tó sọ kàwálẹ̀ sísá máa yé wọ́n máa gbà béèrè wa yóò la sọ lánàá. Olóhùn wà sọ máa yé yóò sùnmọ́lẹ̀ láago 4 ìdájí, má fi sùnmọ́ o, má fi sùnmọ́ o.
Sọ̀gbọ́. Ntó sún tó.
Wàmúnzìrínà wọ́n tún kìlọ̀ báwọn èèyàn pé ẹ sí wọ́n bí ẹsẹ̀ bàbá jàbú, bàbá jẹ̀bú àbí bàbá kíni ẹ.
Bàbá bẹ̀.
Bàbá bẹ̀ má ta mọ́.
Sọ̀gbọ́.
Má ta mọ́ torí ló ń wò kẹlúkẹlú yìí, ọ̀ ń ta tẹ́tẹ́.
Ó lóun ti sọ fún làwọn àfa ń bá wí.
Ó lòún sọ
Àṣírí ẹ̀ tún lọ́sàn-án yìí.
Ó lóun ti sọ.
Naija bẹ́ẹ̀tì, náírà bẹ́ẹ̀tì, kìnnìkan bẹ́ẹ̀tì.
Nínú bẹ́ẹ̀tì, sport bet.
Gbogbo àdánwò tí ń kó wá yìí, tẹ́ ẹ bá jẹ 10,000, tẹ́ ẹ jẹ 100,000, tẹ́ ẹ jẹ 1 million, tẹ́ ẹ jẹ 2 million, ẹ máa retí òfò lọ́kọ mẹ́wàá ẹ̀.
Allah.
Níjọ́ tí èèyàn ò ní fẹ́ kó ń ṣòfò mọ́. Agbọ́sìn tó léegun, Ọlọ́run ní má fòfò sísìn fún ọ.
Wọ́n wọlé kan, wọ́n ilé kan títí jẹ́lé kan, wọ́n ta lé kan, ìgbèsè jẹ́ nìkan wọ́n ta lé rẹ̀. Kílẹ̀ mà tó yẹ kọ́
Ìwọ̀n bá yẹn kẹ́dùn mọ́ o.
Kílẹ̀ mà tó yẹ kọ́? Wọ́n á jẹ gbèsè gbèsè, ó di pé wọ́n ta lé mọ́ lórí, ó dẹ̀ ní tí wọ́n kó jáde, ó lè lé wọn lé, kò jẹ́ wọ́n sùn lé mọ́. Kílẹ̀ mà tí wọ́n fi kọ́ ńjọ́ tí wọ́n yín mú sáwọn àfa pé kéèyàn sọ pé kọ̀sọ́ náà bí wọlé yìí ọ̀rẹ́ 500,000 òun dẹ̀ kó lé, òun dẹ̀ kó lé wo tó mú wá ₦10 million. In fact, ń yẹ in fact kọ́ in 40 ni.
In 40 ni.
Ọmọ níyè.
Ẹnìkan ọmọ sọ̀fò bọ́ ọbẹ̀ rí ẹ̀ńgbà náà lọ́wọ́ ayé jẹ. Ẹlòmíín sì gbé olóńgbọ́n ní tó ń bá ti jẹ wọ́n máa nà fọlọ́ ni. Wọ́n àtúbà wọ́n àtúbà wọ́n rán yẹn mọ́kà, wọ́n rán yẹn mọ́kà. Òdìjọ́ tiru ẹni bẹ́ẹ̀ tó bá lọ rèé ra iṣu lọ́jà, àbúrò ìlúbọ̀ lọ́jà, àbígà lọ́jà, ntọ́ra da ọwọ́ àfi pè lóúnjẹ odòúnjẹ tán, àmọ́ bí ó gbé sí nìkan ni ọ̀dà. Ńjọ́ ru ẹni bẹ́ẹ̀ bá tó lè fìgbádùn jẹ́rú oúnjẹ yẹn ni yóò tó rówó ń bi tí ọ̀dà nítorí wàá nà síbi tó dáa lọ́lọ́run tó gbà lọ rẹ̀. Rówó ń bi tí ọ̀dà wàá nà síbi tó dáa, bí kéèyàn lọ gbé ìgbẹ́ sẹ́ńpé ìgbẹ́ ò dáa ní jíjẹ, wọ́n á pọ́n ìgbẹ́ ọwọ́ á gbé sínú àwo tó fine, wọ́n á pàkéjì ẹ̀, wọ́n dẹ̀ set table fún, wọ́n á fi síbi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sẹ́yìn lè jókòó kọ́ máa jẹ́.
Masalan. Wọ́n pákéjì ẹ̀. Káàkà. Láì sádàlú.
Máa ń tara rẹ̀ bàbá jẹ̀bú mọ́ta mọ́ bẹ́ẹ̀ lọ́hùn àbí náírà bẹ́ẹ̀tì náà sì ni wọ́n tún ti kùnú dà mí náírà bẹ́ẹ̀tì.
Sọ gbọ́. Sọ́bẹ̀tì.
Wọ́n wá ṣe bí tí wọ́n bá gbé sí rẹ́gẹ́dẹ́. Ìmọ̀ ọ̀rọ̀ kan bá a ṣe lè sọ kọ́lọ́wọ́ fún aṣọ.
Àmín.
Nítorí pé ẹni bá forí gún sọ̀rọ̀ wọ́n ní
Tí ọ̀rẹ́ wọn ní gbó bá forí gún. Téèyàn ọ̀bá máa kí ìyànà ọ̀dà.
ìjà ni ọ̀dà. Ọ̀rẹ́ wọn wọ́n forí gbàgànà ọwọ́ aka ọ̀la pé a ṣé ìwọ náà ò rí nàrí pé ó lè dìgbà júrú ọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọ́n tó dìjà. Èmi ọmọ ntí ẹgbẹ́ APC rí lọ́yọ̀ ṣèṣì o kí wọ́n tún fi gbé náírà bẹ́ẹ̀ sára lé lára ọ́fíìsì wọn o. Ẹ má kọjá ládìí ọ̀ yóò rí mẹ́ o. Abẹ́yẹn ò tí ì rí ẹ́ ọ̀rẹ́ ń tẹ̀ lọ́dọ̀ wọn. Sáwọn olùlẹ́sẹ̀ ń bẹ mọ́. Wọ́n ti gbogbo ń bẹ nísìn. Sáwọn ni kó ẹ̀dá káyé dáadáa o. Sáwọn ni kókó ń bẹ àbí wọn ò ló bẹ mọ́. Ń bọ ní akó lọ nísìn. Òkè Àdó. Ṣé wọ́n ti á mú kọ́ wọn kó lára lé yẹn?
Níbo wọn àti mọ́ báwọn. Àáfàá yìí
Sẹ́ẹ̀rí ẹ̀fẹ̀gbẹ́ ẹ̀fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀.
fafuamu.
Ẹ̀fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àbáyàn sọ pé torí pé ẹ jẹ́ APC abẹ́jẹ́ PDP.
Àbí? Àbí?
Ntí àwa ń rí là ń sọ yìí. Ẹ̀yin náà ìtúnlé tún rí jù wá lọ la fi ń farabalẹ̀ fún yín kẹ́ ẹ sọ̀rọ̀. But èèyàn kọrúkọ síbi kan ní ìsìlápẹ̀júwe ilé kan, ó kọ èèyàn ni ó wà lára ilé yẹn. Wọ́n wá ń tagbó ń bẹ̀.
Masalan.
Sọ́ọ̀gbọ́.
Àwọn tó ń tagbó yẹn wọ́n fi òun kò ń tagbó kò mọ́ ń pa ẹ̀ ń ti wọ́n gbó títà o.
Ọkàn fẹ́rẹ́ǹtì ni.
Ṣùgbọ́n ọkà fẹ́rẹ́ǹtì ni.
Máa gbọ́ o.
Ẹ lọ sọfẹ́ gbẹ́ yín, ẹ̀yin APC, inú kẹ́ ẹ gbórúkọ yín kò mbẹ́ pàápàá yányán, inú kí wọ́n gbé àdánwò ń pò mbẹ́. Ẹ wá ní àsìkò tí wọ́n gbé náírà bẹ́ẹ̀tì síbẹ̀ lẹ́ẹ̀rọ owó oṣù san mọ́, ẹ sì fẹ́ rówó oṣù san.
Kò ṣeé san o.
Ntọ́lọ́ ọmọ ọ̀fẹ́ ẹgbẹ́ síbi ilé iṣẹ́ tẹ ibi tẹ ẹ̀yin ò ṣe gbé bẹ̀ kátó kárí kátó dìbò fún yín. Ẹ ṣe gbé bẹ̀ báyẹn pé ẹgbẹ́ onípùlù ní.
Ajá 4.
Abẹ́yẹn ṣe má máa òdodo lásọ fúnra wọn. Èyí lè kọjá kí má rí pé kí ni ń sa àwọn pípù báyìí.
Allahu Akbar.
Ìyẹn ṣe máa yóò tọ́sí máa wá bẹ́kùnbẹ́kùn kì báyìí. Èrò lẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn pípù ìtẹ́gbẹ́ lẹ ilé odidi iṣẹ́ ti yẹn àgbẹ̀ náírà bẹ́ẹ̀ síbẹ̀. Ìkan bẹ lọ́sùn bẹ́ yẹn, ara Central Mosque kan ní ẹ̀ẹ́dì àbí kan ní.
Bàbá àṣàbẹ̀. Ọ̀yàrí.
Ó ká babalá.
Ó ṣe kí ni? Ọkà babalá.
Lẹ́nìkan bá pè mí
Allah.
pé bàbá Central Mosque kan máa ń bẹ ní báyìí pé wọ́n máa gbé kínní púlù sára rẹ̀. N bá pe àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú yẹn pé mo gbọ́ nǹkan báyìí o, ẹ lọ síwádìí o. Wọ́n sì lọ. Wọ́n wá ní wọ́n náà bà bẹ́ẹ̀, wọ́n náà bà bẹ́ẹ̀. Ara mọ́sálásí, ara mọ́sálásí. Kódà àwọn ọmọ MSS mo pè, àwọn ọ̀gá MSS mo pè ní wọ́n á lọ síbẹ̀. Wọ́n bá mọ̀ pé akéde ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n wá sàròyé, wọ́n náà sàròyé ntọ́fà sáré àròyé òun sẹ́ wá kọ àròyé yẹn mọ́ kíá ẹ lọ gbogbo bẹ́ẹ̀, wọ́n ti gbogbo bẹ́ẹ̀ ní ìsìn.
Òmù o.
Ẹ̀yin náà sọ fẹ́ gbẹ́ ẹ̀yin, àwọn ọba yín ṣe ti APC, àbá yín ṣe PDP, gbogbo yín la jẹ́ mùsùlùmí, la jẹ́ bàbá yín, bàbá yín la jẹ́, ẹ sá jẹ́ mùsùlùmí.
Bàbá.
Akẹ́ni.
Ibi ẹ bá yẹ wà lẹ́gbẹ́, Ọlọ́run sáà yóò pé yín ń bẹ̀, kẹsà ti ṣe dáadáa ń bẹ̀. Ìyẹn ẹgbọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀kan wà kó àìṣe PDP débi pé ẹ máa kẹfí sí wa pé àìṣe APC. Ṣùgbọ́n orí dínkù ẹgbẹ́ yín pé pé ilé ẹgbẹ́ yín lẹ lọ gbé náírà bet, Ọlọ́run ọba àìlè pé ó ṣe pèlè tẹ́tẹ́. Kò sẹ́yìn kan tó ní làákà inú yín ni tó lè sọ fún yín pé nàásùkú á ní fagilé tẹ́tẹ́ olé odidi ilé ẹgbẹ́ ẹ wá lọ gbé náírà bet síbẹ̀. Àwọn àfáà títí ń tẹ̀lé wọn kì í náà, àwọn àfọ́ òpònú náà wọ́n náà dẹ̀ ń rí.
Fàárù ni wọ́n.
Alákùn jẹ.
Àwọn àfa alákọ̀ọ́jẹ́.
Wọ́n náà dẹ̀ ń rí. Àánú yín ló ń ṣe wá o, àánú yín ló ń ṣe wá o. Kẹlẹ́ sọ fún àwọn kan lọ tí wọ́n pẹ́ báyìí bá ti pò ń bẹ̀, ẹ gbókọ̀ yín pò ń bẹ̀ lára lé yẹn.
Á jẹ́ àmúnàjọ́ wọn lájọ́ lórí.
Bẹ́ẹ̀ báyà pé ẹ ti lóko lọ bòmí kò sí tó burú ń bẹ̀. Ìyẹn ni ṣéǹjì ààyè mi ṣe bẹ́ẹ̀ yẹn ni wọ́n mi ṣe báwọn ní akọ́ bẹ̀ gan ni. Tẹ́wẹ́ bá rẹ́sì ibẹ̀ ẹni lè fi rẹ́sì ibẹ̀ lómi bọ̀t ká kókó tí wà lókè ká gbé náírà bẹ̀ sálẹ̀ bẹ́ẹ̀ yẹn kò dáa. Ẹ lọ ṣéǹjì ẹ̀ kó ń bẹ̀ kọ́lọ́n lè fọ̀nà mọ́ yín. Bàbá wù yín ẹ gbọ́ bó sì wù ẹ mọ́ gbọ́. Afa kan láàrin kọ̀rọ̀ mọ́mọ́dá ní sọ̀rọ̀ o, ṣáfà àti máa tẹ̀lé yín kí o.
Akẹ́wọ́n
Àbí?
Àmọ́ kò dùn mọ́ wa nú bá sí rin yẹn ẹ lọ́mọ kó mbẹ́. Láì pé bí wọn bá máa lọ kọ́lọ́n jẹ́ wọn rí gbọ́ yé. Agídí òde ẹ̀ràn lọ́hùn. Agídí ọ̀ràn lọ́hùn o. Ọlọ́mọdé tó wọn sọ́nà o.
Àmín.
Báyìí fọ̀nà mọ́ wọn o.
Àmín.
La hawla wala quwata.
Illa billah. Faman amana
Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá wá gbà
wa aslaha
tó wá tún tó wá ṣiṣẹ́ olóore, èèyàn bá gbà fọlọ́run ó tún wá ṣiṣẹ́ olóore.
fala khawfun alayhim wala hum yahzanun.
Wọn ò ní bẹ̀rù, kò ní sí bẹ̀rù fún wọn, wọn ò sì ní banújẹ́. Wọn ò ní bẹ̀rù, wọn ò sì ní banújẹ́. Ṣẹgbọ́ ìyẹn pé ìmánì àti amadu sọ́ọ̀lì ìmá ń sọ̀yàn dẹ́ntì ọ̀fọ̀kànbalẹ̀ láyé tí kúrú kan ò ní fẹsẹ̀ kanlẹ̀, kúrú kan ò ní mì. Ẹ bá gbọ́ gírígì àparò níyà ń fọ̀ lóko. Bí ẹ máa ń tolé bọ̀, kẹ́ máa ń tolé bọ̀, àwọn tí ń tolé tí wọ́n wá ní tí ọ̀sán náà kiri, wọ́n bá kan lé àwọn ẹni Ọlọ́run ó fò bẹ̀ ni. Tí wọ́n bá lẹ́mìí wíwọ́ bẹ̀njọ́ náà ni ó yíwọ́ fún wọn.
Bẹ́ẹ̀.
Bí wọn ọ̀rẹ́ nìkan kan ṣe kúrú sí wọn, wọ́n lè máa yẹra wọn bà. Ìbá náà gbé bà lọ́wọ́, wọ́n sì máa yẹra wọn bà. Bàbá kan lóko kan, bàbá kan dáadáa lóko ni ó sì gbé wọn tọ́lọ́run tó ní lọ́wọ́ ní bá ń ṣe lóko ńbẹ̀ náà. Nínú oko ní òkè lè máa pé kò síbi tí èpè tọ́lọ́run tọ́lọ́run gbérí nínú oko ní ṣe wọn tọ́lọ́run ní ó lè ṣe, ó dárò mọ̀ sí ọ̀háyàwó ẹ̀ ní kí wákàtí 5 tọ́lọ́run ní ó lè ṣe ni wọ́n bá fẹ́ lo yí kò lè lórí. Ó bá dẹ tàkúté sínú oko rẹ̀, tàkúté ó bá dẹ sínú oko rẹ̀, oko olóko kọ́ o. Làwọn ọdẹ bá láwọn dẹ igbó wá nínú oko yẹn, tàkúté rẹ̀ gbé ajá wọn. Ó ṣe láti dẹ tàkúté sínú oko,
Nínú oko rẹ̀.
oko rẹ̀ ni o. Ó ṣe láti dẹ tàkúté sínú oko tí ń gbé ajá wọn fún de léyìí. Tó bá tó dẹ tàkúté, àwọn ò fi ohun tíjọ́ dẹ hàn lónìí séèdì òmù yín sá.
Ó súnmọ́ kó mú. Ó súnmọ́ kó mú wọn.
Òun wà òun dẹ tàkúté sínú oko òun. Ṣé ẹ gbọ́dọ̀ nínú oko òun á dẹ̀gbẹ́ gan ni? Ṣé ẹ yẹ kẹ́ ẹ wá dẹ̀gbẹ́ nínú oko òun láì sọ fóun? Kí ló pọ̀ ń pa? Tí wọ́n bá bí yín dáa, ẹ tún máa bọ̀.
Bàbá sọ lọ́dẹ àkúté mi ìsínú oko ẹ̀. Ní gbogbo ọlọ́dẹ oríko yẹn bá fọwọ́sowọ́pọ̀ orí bàbá nìkan. Gbogbo ọlọ́dẹ pátá ní bá dìde ní a bá lọ rí mọ́lọ́pàá pé kọ́ á wo bó ṣe fẹ́ jọ́ daràn.
Zulima.
Ọlọ́dẹ tàkùté sínú oko yóò fi pàjá àwọn yóò fi pa àwọn náà. Ọlọ́pàá ní wọn sọ mẹ́. Ní a bá débi tàkùté ní a bá dọ́dẹ̀ wọ́n kọ́kọ́ wá mú bàbá wọn, wọ́n kọ́ bàbá wọn nínú ilé rẹ̀. Wọ́n lé ó ṣe ní tó fi ọ̀fẹ́. Kí ló ń ṣe? Wọ́n ní ọmọ kalọ̀ kó ń soloko rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tàkùté ó lé ọ̀dẹ̀ tàkùté. Ẹ̀ẹ́dẹ̀ tàkùté wọ́n ti lọ wo bẹ̀, wọ́n ti rí bẹ̀, wọ́n ti rí ibi tàkùté wà. Kẹtù lọ fọlọ́pàá. Wọ́n lọ́lọ́pàá ibi tẹ́ ti mọ̀ náà nù pé ẹ̀yin ẹ̀ka lọ wọ́n máa ń bàbá wọn sọ. Ẹ bá fọmọ oko ní ẹ bá débẹ̀ náà níbi tàkùté nù. Bàbá ní tàkùté dà, àwọn ọlọ́pàá ní tàkùté dà, wọ́n ní tàkùté nù. Àwọn ọlọ́pàá làwọn ò rí tàkùté. Wọ́n ní ẹ̀rí ní ìsìn. Wọ́n bá lọ lè bẹ́ igi, wọ́n lọ bẹ́gi, wọ́n á fẹ́ fi kan ojú tàkùté sẹ́yìn pé òun sì ta báwọn. Wọ́n á fi kan ojú bí tàkùté wà lọ́ba de pan ní igi ọba wọlé. Wọ́n tẹ bí kọ̀ wọlé, wọ́n tẹ bí kọ̀ wọlé, wọ́n tẹ bí kọ̀ wọlé. Ọlọ́pàá ní ibo ní ṣé ibo ń bí àbò mi wọ́n ibi náà ní wọ́n wúra wọn pé olórí ọdẹ ṣebí ní ma jọ gílẹ̀ ní ma fẹ́ kàmá dà ní ma fi yàdá ní ma jáwé wọn. Wàláì kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńjọ́njọ́n o,
Lórí ilẹ̀ ayé yìí ni.
ẹni tó súnmọ́ agbàgbàgbàgbà lọ́sẹ̀lẹ̀ sí wọn á jáwé ìmọ̀ afẹ́ fàyọ̀ rè inú wa bí àwọn ọdẹ yẹn pé wọ́n làwọn wà ní a bá ń gbé nǹkan jáde lápò. Ọlọ́pàá tó bá wọn lọ bá ọba sáré síbi ọba sáré yẹrí bàbá yẹn ní ẹ̀yìn ọlọ́pàá ẹ̀ yẹ ẹ̀ kó ń bẹ̀ ẹ̀ ní a máa ń gbé nǹkan sẹ́nu lójú lọ́sàn-án gan.
Ìmọ̀ ṣeré.
Ọlọ́pàá ní wọ́n sọ fún bàbá yẹn yìí pé nítorí wọn máa sá ni pé ọ̀nà bí tóun ti wá ń tóun ọ̀nà sẹ̀ lọ́dọ̀ àwọn sì rèé àwọn èéfìrú nǹkan bá àwọn ṣàwàdà máa wọgbó lọ ń sì wọgbó lọ́nu ẹ ti máa rú ọ̀nà tí ọlọ́pàá ti wá báwọn. Mi ò kí ọ dákọ̀ ọ̀lú o,
Bí ẹsẹ̀ odò.
àní ọmọ dákọ̀ ọ̀lú ẹ à ọjà ọ̀sọ́ ti sá gẹ́gẹ́ kanu ń bẹ̀ wọn odò náà ni. Ní kó má ní a bá bẹ̀rẹ̀ sí létí bàbá yìí ní a bá lọ máa kóra sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá lọ́dọ̀ DPO. DPO ní kílẹ̀ bá bọ̀ wọ́n ní àwọn òdi tàkùté kankan o, àwọn ọlọ́pàá náà òdi tàkùté kankan o. Wọ́n ló ti lọ́ọ́ ká ní DPO ní ẹ ti wà dúró ná ọkà kọ̀ọ̀ka sóko yín lọ́dẹ sí ni. Níta àwọn fi bá yín lọ ni pé àwọn ò fẹ́ wàhálà, àwọn ṣe bí wọ́n ó gbé tàkùté wá káwọn á béèrè pé níbo oko bo lọ́dẹ sí tẹ̀bí lẹ́tọ̀ọ́ pé ṣé òfin kan tí ẹ̀yin mòfin pé wọ́n yé tàkùté yìí sẹ́yìn ò ní. Kí la fẹ́ fàyọ̀ ń bẹ̀ ní abáṣá ní ńgbà bàbá àwọn ò rí tíyà ọ̀jẹ̀ ńtọ́lọ́pàá àwọn wà jẹ́wọ́ pé ọdẹ làwọn.
Lọ́jà àgbájọ o.
Ntọ́ra mi létí ni pé bí wọ́n bá hẹ́ẹ̀mù lé ìwọ tọ́lọ́run ò bá fẹ́ fìyà jẹ irinṣẹ́ bú tí wọ́n gbé lọ́nà lọ́nà ó lò fún wọn. Ní wọ́n bá lo ọkọ rẹ bẹ́ẹ̀ ṣe máa lo ọkọ rẹ o lẹ́yìn ọ̀rọ̀ yẹn wọ́n sọ tán bíi ọ̀sẹ̀ kan wọ́n máa pawọ́pọ̀ dẹ́gbó ìgbẹ́ wa wà á ṣe o. Ní wọ́n bá dókọ̀ ọdẹ bí wọ́n ti bẹ̀rẹ̀ sí sára wọn bọ̀nù. Ní ọdẹ wọn bá ń jọ gàlà tako ní wọ́n di oró tako
Ọbẹ̀ àpọ̀ kẹrẹ́.
báwọn ọlọ́pàá sí bẹ̀rẹ̀ sí kó wọn nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí kó wọn nígbà ètò sádànù ètò ọ̀dànù ní wọ́n bá ń pa àfáàní o, àfáàní o, ó ti sànkà sáwọn o. Torí pé ńjọ́ tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn ìkan wá sọnù wọn pé sóun ní ju Kùránì kan lọ ni. Wòye ju àwọn, wòye ju àwọn, ṣebí Kùránì kan ṣoṣo ń tiẹ̀. Ẹ̀ bí wọ́n ṣe sọ́jọ́ náà nìyẹn. Wọ́n ní kọ́lọ́ rèé lọ Kọ́mọ kéma lọ lọ́kọ́ jẹ́. Mi fẹ́ dákọ̀ àyè yẹn, mi fẹ́ dákọ̀ àyè yẹn torí àwọn nǹkan míì tó rọ̀ mọ́ ni ní ìjẹ́ ń dákọ̀ àyè yẹn torí àwọn nǹkan kan tó rọ̀ mọ́. Ẹ tẹ́mi gan ò wá fẹ́ torí ọba yìí ó ṣe kankan dáa ibi wọn ti wẹ́ lọ sí nìyẹn. Ẹni tó jẹ́ ọ̀gá wọn tó yẹ pé láti gbogbo àyè tó jìnnà ní wọ́n ti máa wá ń sóògùn lọ́dọ̀ rẹ̀, wọ́n mọ̀ ní àdánwò. Ẹ̀ mọ̀ kí tọ́pa wọn ò táwọn mọ̀ lóko ọdẹ. Ó ní wọn gbé tìmọ̀lé ní o làwọn ọlọ́pàá gbé wọn sá dààmú dààmú tí àwọn tí wọ́n kú làwọn ọ̀sẹ̀ jọ pé wọn ò kú, wọn ò bára wọn jà, wọn jọ lóko ọdẹ wọn òṣèjẹ máa lọ èyí yíwọ́ ni kán sá ṣètú ẹ̀ tí wọ́n sá pààrù bí wọ́n ṣe máa pààrù. Nígbà tí Ọlọ́run dé sóhun kìí ṣe ọdún náà ni o, kìí ṣe ọdún mẹ́ta lẹ́yìn rẹ̀, ọdún méjì kọ́, ọdún gangan náà ni o. Ní bá ń gbọ́ pé adìẹ tóun ń sìn lẹ́kùlé wọ́n ń pariwo pé ejò wá dọ̀ wọn, lọ́ba gbé láǹtà lóru ńlọrọ̀ wo adìẹ olórí ọdẹ tó yẹ pé tí ejò bá jáyàn jẹ pàtì ilé mú ni yọ máa pè rósì wọn jáde lójú ẹsẹ̀. Wọ́n máa pè máa gbé lọ́dọ̀ rẹ o, máa gbé lọ́dọ̀ rẹ ojú tí bẹ́ẹ̀ nìkan jẹ́ o, kò yẹ ẹsẹ̀ ní ẹsẹ̀ fi kankan sí, yóò pè lásán ni yóò kúrò jáde ni. Àní láti Èkó láti gbogbo yẹn máa sọ̀gùn lọ́dọ̀ rẹ̀, owó pọ́pọ́pùlà gan ni. Òun wá ní wọn lọ filanta wo báwa débẹ̀ tán agbagba gbìrì síbi kan wá wà ń bẹ̀. Yọ wá gbé apá òkè pé kóun ó ṣe láǹtà bọ́jú nù, láǹtà bá fọ́, iná bá kú, lẹ́jọ́ bá bò, ejò wa ń sá ní wa ń sá ní wa ń sá ní wa ń sá, wá jájẹ kitikiti. Ńgbà tó kó lé wọn bá pariwo pé ẹgbà wọn o, ẹgbà kìràkìtà ńgbà wọn èdè wọn ò rí jò kankan mọ́, ejò ti lọ. Wọn ègbédélé tó ti kú, bó ṣe kú dànù nìyẹn. Kí sọ̀tún wà kìíyàtún ni, kí sọ̀tún wà kìíyàtún. Ẹ ń bá fẹ́ máa abúlé yẹn mo lè mú débẹ̀ abúlé ni abúlé rẹ̀ rèé. Ẹ bá fẹ́ máa àdúgbò yẹn tó wá bá mi lábẹ́ aṣọ màá sọ fún ọ pé báyìí pé tí mi fẹ́ sọ sínú kínní yìí torí pé nǹkan kan ó dìmọ́ lẹ́gbẹ̀ẹ́ tó dìmọ́ kọ́lọ́fì kan wà lẹ́gbẹ̀ẹ́ tí Ọlọ́run sì ti ṣàmójúkúrò fún àwọn tó ṣẹlẹ̀ sí torí pé wọ́n ní bí nǹkan ọba ṣẹ̀ṣẹ̀ tí ọba sì sí tí ọba lọ́wọ́ kínní kan níbo lè ṣe má kó pé afọ́jú yìí mọ kínní kan àbí nǹkan
Bí ọba sí ọwọ́ ńlé, àlejò lè má sáré.
tàbí afọ́jú so bẹ́ẹ̀ yóò ṣe jẹ́ nìyẹn.
Akirama.
Ọlọ́run wá ní walladhina kasabu bi ayatina yamassuhumul adhabu bima kanu yafsukun.
والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا يفسقون.
Sẹ́mi pé ńgbà lọ́hún fẹ́ pín iṣẹ́ àwọn òjíṣẹ́ ó pín sí méjì. Bí wọ́n ṣe ń jẹ́ mubashirin ni wọ́n ń jẹ́ mundirin. Ọlọ́run wá pín ṣẹlẹ̀ náà sí méjì. Ó wá ní famani amana wàásílà fala khawfun alayhim.
فلا خوف عليهم ولا هم يحزنون.
Ìròdùnú nìyẹn pé ẹ bá ṣe dáadáa o,
Ee.
Bisharonu.
èbìsárọ̀ nu, ẹ̀rù ní bàláyé kò ní bàláyé kìámà. Ẹ wá rí píkejì wàlàdínà kásábù bí àyà tìǹà ẹ bá wá sọ gbogbo ọ̀rọ̀ àwọn Ọlọ́run irọ́ ni, irọ́ ni jọ sáwọn dọ́run rí ni kò lè tó yẹ.
Alladhina kazzabu.
Ọ̀dà náà ṣé gbogbo àwọn tí wàá ṣe tí wọ́n ń sọ yẹn ṣé wọn náà máa wọ náà? Ìwọ́jọ́ ó di wà náà. Ebi ní Ọlọ́run ṣe sáǹpù táwọn rí láyé yìí, àbí wọ́n máa fún wa ní sáǹpù ni. Gbogbo ẹni tó gbọ́ tó gbà ń yàtọ̀, gbogbo ẹni tó gbọ́ tó gbà ń yàtọ̀. Bọ́ọ̀bá kẹ́ẹ̀dọ́rí ọlọ́mọ yẹn kù. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá páyà wa rọ yàmọ́sù ń yọ gbà wọn mú àzáàbù, ìyà ó gbà wọn mú o.
العذاب
Ọlọ́run ló yàmọ́sù mọ́sà yàmọ́sù tí wọ́n bá ní mọ́sàtú sẹ́yìn Ìyẹn ni pé mo gbá nǹkan mú nígbà mú mubashara.
يمس
Ìyẹn pé yẹn lè mú nǹkan tí ò ní tẹ̀yàn lọ́wọ́. Sẹ́wọ̀n bẹ́ẹ̀? Ẹni tí ẹ bá ọmọ tẹ́ bá fẹ́ nà ọwọ́ ahọ́ ẹnìkan bá yín lé mú ọwọ́ amú kí lẹ ṣe fún ọwọ́ yín tẹ̀ ní sẹ́yìn lẹ ti mú ọwọ́ yín ọ̀kan lára bó tiẹ̀ ti mú. Ṣùgbọ́n tẹ́ pé yàn bá ṣe pé yẹn máa pé ta ni lọ́ọ̀ mi sọ́wọ́ rẹ kọ́ lọ́ọ̀ mi mo mú àbí mu ọ mi mú mọ́ sànìyẹn. Ọlọ́ni àsáàbù ìyá ọkàn wọn la gangan báyìí ara rẹ̀ gangan ìyá ọkàn kì í ṣe pé bóyá ń fìyà jẹ lára owó rẹ̀, ń fìyà jẹ lára aya rẹ̀, lára ọmọ ẹ̀kọ́, ó gángan níyà ó jẹ.
Ó jẹ́ wọ́n mọ̀.
Yóò jẹ ìyà.
Ọlọ́mọ fìyà jẹ wá o,
Amina.
Amina.
má jẹ́ àjẹyà.
Àmín.
Àmín.
Àdúrà nìyẹn ọwọ́ àkù kan. Àdúrà kejì ni pé ọlọ́mọdé àṣẹ ń ta ìjìyà,
Amina.
Àmín.
ọlọ́mọ fìyà jẹ wá.
Àmín.
Kì í wá sọ́ba àkà, ọ̀ kì í sọ́ba àkà.
Kìí ṣe kà.
Ọlọ́run lòun ìsọba àkà, kì í sì ìsọba àkà. Ọ̀rọ̀ tá ọ̀rọ̀ sin tá à ń bọ̀ nìyẹn. Èmi sọ pé ńgbà tí à ń sọ sẹ̀lẹ̀ tí mo sọ fún yín yẹn tí mo fún bàbá lábọ̀, mo ní ẹ̀ sì máa wò ó, Ọlọ́run ní kó ṣàánú wa kó forí jìn wá o, kọ́mọ́jà alákòóbá o, ṣùgbọ́n Ọlọ́run yìí sọba àká o. Wọ́n ní bẹ́ẹ̀, mo lọ́lọ́run sọ pé òun ìsọba àká o, ní bẹ́ẹ̀ ni wọ́n ní kì í sọba àká. Mo ní lóòótọ́ ni àwọn ẹlẹ́rìí pé kì í sọba àká, kì í sọba àká, wàlẹ́ ọba láàánú ni. Ebi ń tà ń ṣe lẹ́sẹ̀, ebi kò yẹ kó ṣe wá báyìí, ebi torí pé àánú rẹ̀ pọ̀ náà ni. Bẹ́ẹ̀ yóò bá ṣe dójú ẹ̀ kì í gbà á mú náà. Ẹ̀yin náà ẹ̀ wuyẹ tó yẹ kó ti kó ńlẹ̀. Ẹ̀yin tẹ́ bá pẹ́ lálẹ́, tẹ́ bá pẹ́ lálẹ́ ní Rọ̀mùdánà ní ìsìn, tẹ́ bá pẹ́ níta lálẹ́ kẹtó wọlé, ẹ wo àwọn bíi táyà gbé ka àwọn èèyàn rẹ́gẹ́dẹ́ tí wọ́n pààkì ọkọ̀ rẹ́rẹ́rẹ́, wọ́n mú tí ń bẹ̀, wọ́n ń ṣe ìsìn náà ń bẹ̀ ní
Tẹ́ tó wọlé. Ha. Ha.
Ka.
nínú Rọ̀mùdánà. Ṣébi iná bá wá kánjú àwọn eléyìí ń bẹ̀ yẹn tó ti pọ̀ jù ni.
Àfá. Omi sẹ́yọ lábẹ́ iná sẹ́yọ lókè.
Yóò dẹ̀ máa wò wọ́n ràn torí pé inú wọn bẹ́yẹn ní ìsìn ó lè jẹ́ kọ́kọ́lé àtúnbẹ̀ ń bẹ̀.
Ah.
Ẹ̀ẹ́n kì í sọkọ́lé àní ìsìn mo mí ni o, ó yẹ pé lọ́la ni mo mí ni o, tí ó dẹni Ọlọ́run tí ó máa tún fa rere Ọlọ́run tí ó máa náwó sẹ́sìn o.
Nítorí Ọlọ́run.
Ẹ̀yin gómìnà wa ìṣẹ́sì pé àwọn máa ń sọ̀rọ̀ gan. Ajímọ̀bí Ọlọ́run bá ń kọ́ máa sí i, ó ti pọ̀ jù lọ́rọ̀. Ẹnìkan sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èèyàn ńlá ni o, Ọlọ́run pàtàkì ó ń tọ̀ ń o, òun tì ti kú ní ìsinmi òjé ń dákọ̀ ẹ o. Èèyàn ńlá ni ní gbogbo ọ̀nà ló gbà ju ọmọ kò jù ń lọ lọ́nà kọ́nà o. Gómìnà sì tún sọ̀rọ̀ jọ̀hún tó sọ pé àgbà tá wà lọ́dọ̀ tó ń wà lamẹ́ríkà bí lọ́nà ìjẹ́ ló ń wà ní ló ń bá wálé ló ń bá dẹ̀ gbé gẹ́yì kan lọ sí ojú agbo. So ọjẹ́ ẹjẹ́ mọ̀ pé njọ́ yẹn òòṣà rẹ̀ nìkan nísà náwó fáwọn èèyàn, nísà náwó fáwọn eléré mu ló ń pẹ́ àtà lélẹ́ iná pé àdágbájá nìyẹn pé à ń gbò lélẹ́ dẹ́ ọ pé à ó ti owó ti dé ó ní à onísà náwó yẹn nísà náwó yẹn njọ́ yẹn ló pé à níbo lélẹ́ tí owó ti ná yìí pé à ẹ̀ka ti náwó báyìí ó lè jẹ́ mọ̀ pé egbe tó ń gbé wájọ́ yẹn àwọn Aláàjì wọ́n gbé máa ń lọ, wọ́n gbé lọ́ máa ń lọ. Lójú Aláàjì náà ní o, àwọn tí wọ́n tì í lẹ́yìn gbogbo débi gómìnà náà ní o, kọ́dẹ̀ tó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó là mọ́lẹ̀ ó ní àgbà máa ń lọ́njọ́ yẹn. Ó ní ṣùgbọ́n ńgbà tí wọ́n á dẹni Ọlọ́run padà ń sin olóhùn àwọn òpè Ọlọ́run mọ̀ tóbi kọ̀mọ̀sí Ọlọ́run ò lè ṣe o,
Wọ́n fọ́. Ah. Bí wọ́n fọ́ lẹ́nu.
pé kọ̀mọ̀sí Ọlọ́run ọba ò lè ṣe o.
Allah.
Ẹ̀yin náà lẹ́tọ́ à ń pè yẹn sẹ́sìn ní ìsìn lẹ́wọ́ á dẹni Ọlọ́run, ẹ̀yin tẹ́ pé lánàá yín nìyẹn, ẹ wò nǹkan lójú ń tọ̀hún. Panilà o
Àmín o.
Àmín.
kọ́gọ́ àbúdání kọ́gọ́ Ọlọ́run rọ̀rọ̀ fún ni, Ọlọ́run rọ̀rọ̀ fún ẹ bá ti bá ń sọ ẹgbẹ́ Ọlọ́run rọ̀rọ̀ fún ẹ máa bá ní bẹ́lọ̀ fún kọ́lọ́ bá ní kọ́ máa sọ.
Àmín.
Amina.
Bímọ kánú yẹ́fùsùkú náà wá ní o, ẹ máa gbọ́ nǹkan bímọ kánú yẹ́fùsùkú gbogbo ohun tí wọ́n fi ṣe fáàsì kì í sèmi Ọlọ́run tí wọ́n fi ṣe tí wọ́n fi ṣe pòkì kì í tún ṣe káfíìrì gangan pòkì kéèyàn máa bí ẹni tí bí mùsùlùmí ni kírunkírun ni kó tún máa mutí, kírunkírun ni kó tún ṣe sìnà, kírunkírun ni ọ̀ǹtà tẹ́tẹ́, so pòkì nù kòkó lè kú ní ìsìn káàfà làwọn ò ní kírun sí la, àbí wọ́n sà tó kírun sí la mùsùlùmí náà ni ọwọ́ àmọ́ máa ṣe pòkì níta ń pè ní pòkì nìyẹn.
Wọ́n tẹ́rì Ọlọ́run.
Tó Àwọn ìtumọ̀ tó ń bẹ lábẹ́ àyà yìí á sọ kí títú rẹ̀ dọ̀la. Àmọ́ ká tó máa lọ jàmá ẹ sọ Alhamdulillah.
Alhamdulillah.
Kí ló ní sátọ̀dé tílẹ̀ bá sú lónìí àwẹ̀ di mélòó?
Ogún.
Ẹ̀ dáhùn ni.
Ó
Inú ìdá mẹ́ta a kó ìdá méjì.
ìdá méjì.
Àwa fẹ́ fi ọ̀gángan àsìkò yìí ṣàdúà láfi ní òjòkó.
Jòkólẹ̀.
Àbá.
Mákanjú.
A fẹ́ wá ṣe àdúà.
La tata'ajjal.
La tasta'jil.
Nítorí pé ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ yìí,
Wala tadrib al-ajal.
èèyàn máa ń fi ọ̀rọ̀ ara rẹ̀ díwọ̀n tẹlómi náà. A kàn bẹ̀rẹ̀ rọ̀mùdánà yìí náà ni. Sẹ̀sìn wáyé pé Ọlọ́run tún ní káwa èèyàn ká tó yàtọ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú wa ń bẹ níbẹ̀ rọ̀mùdánà yìí tọ́bẹ̀ jẹ́ pé a kà sámú lónìí o lọ́ba lọ́ọ̀rì ní 10,000 lọ́wọ́. Àwẹ̀ ti dá a parí pé 10,000 cash.
Àwẹ̀dẹ̀.
Aṣááta aláfi.
Sátà aláàfin lọ́wọ́ òun.
Pátá yẹnyẹn.
Àlàáfíà. Àbá.
Ooo ìsínú ìbẹ̀rẹ̀ àwẹ̀ sáárì
Àfà.
Ọlọ́run.
pẹ̀lú tí wọ́n fẹ́ ni wọ́n jẹ́ ìbẹ̀nu wa
Jáìdù.
Ee.
tẹlomi ò tó bá wọn.
Ìdùjà.
Ẹlòmíì dẹ̀ ń bẹ 100,000 ló wà nípò 10 yẹn tó bá ní 100 lọ́wọ́ pé Alhamdulillah a ti máa bẹ̀rẹ̀ a máa bá lọ ná.
Ní àtọ̀ àlìfẹ́.
Tó bá tó mélòó ìtọ́wà lọ́wọ́ yìí náà tó ìyá alágbájá ẹ̀kọ́ ń tẹ́ bá máa rà ẹ̀ ráìsì ẹ̀rẹ̀ rẹ̀ wà ẹ̀rọ akitulẹ̀ máa tún ní tí a bá kọ́ tán pé ẹ̀ tún torí bí mi ní dáhùn sekuseku o ẹ sọ ní tẹ́ bá ní kí n fún yín lówó pọ̀ ní ìsìn o nínú
Ẹ sọ lẹ́ẹ̀kan náà ni o.
Ẹlẹ́ẹ̀kan náà ni o.
èlò jàmá nínú 100,000 wàláì déédéé tiẹ̀ yẹ 1 million tẹlomi
100,000. Allahu akbar.
Allahu akbar.
ní o tó ṣe déédéé bá lọ́dọ̀ rẹ̀ ₦1 million ní o tó sọ pé ẹ̀múwìí ẹ̀ máa kọ́ ló tó pé ẹ̀múwìí ẹ̀ máa kọ́.
Bẹ́ẹ̀ ló wọn
Mo mẹni tó súnmọ́ mi tó tí ó jìnnà sí mi rárá tó yẹ pé déédéé bí tiẹ̀ ṣe rí nìyẹn tí ẹni yẹn ò wá rí 1 million kọ́bọ̀
dé ọjọ́ ìkàárọ̀. Mo ní tọ́jọ́ ìkàárọ̀.
tọ́jọ́ fi kàárọ̀ yes àlìsọ́bà náà nítorí pé títóbi Ọlọ́run
Pé àwẹ̀ lọ́la o.
Allahu akbar.
ẹ wá rí báwọn ó sì wà á rọ́ọ̀lù náà ọ wá rọ́ọ̀lù ení tere èjì tere àfi wá bá àwẹ̀dógún ẹni tẹ́ẹ̀ni tó tí ò rí 10 kọ́bọ̀ ẹni 100 tó tí ò rí 10 100 kọ́bọ̀ ẹni jẹ́ pé tiẹ̀ 1 million ní 1 million kọ́bọ̀ àmọ́ tíjọ́ gba àwẹ̀ di 20.
Mílíọ̀nù ní.
Allahu akbar.
Alhamdulillah.
Ẹ sọ pé alaham.
Alhamdulillah.
Alhamdulillah.
Jẹ́ kàyà ń sínú.
Tí mo lè ṣe ń wojú wa yìí mo ṣe ń wojú ẹ̀yin mùsùlùmí yìí wàláhì ń tẹ́ ẹ fẹ́lẹ́ fi ń sínú.
Alhamdulillah.
Ojú yìí ojú tó gba àwẹ̀ dé ogún tí ò fàrò tí ò kúrukú yìí tí ò kónú yìí. Ẹ ṣe ń tí ń dọ́gbọ́n sí àwẹ̀ pé bọ́yá ẹ gbà ẹ ń gbà àwẹ̀ ojú yìí dẹ̀ tuntun báyìí ní 20 Ramadan 20.
Alhamdulillah.
Ẹ sọ pé Ọlọ́run ṣe o.
Ọlọ́run ó ṣé o.
Ọlọ́run ṣe o.
Ọlọ́run ó ṣé o. Ó ṣé Ọlọ́run o.
À ń mú kọ à ń fọ́ lẹ́ẹ̀ mú.
Àti mílíkì
Ẹni fẹ́ jẹ láìsí láìsí jẹ.
pẹ̀lú dòdò.
Ẹlòmíì ọbọ̀ta rẹ̀ báyìí yóò máa nẹgọsẹ́tì ńtọ́ fẹ́ rà ó fẹ́ máa nẹgọsẹ́tì bọ́yọ̀ ọmọ rẹ̀ bọ́yọ̀ ọmọ sẹ́ rẹ̀ ló fẹ́ máa pèpè àwọn fẹ́ ra nǹkan báyìí bó o la ṣe fẹ́ ṣe mọ́ra wọn ńtọ́ fẹ́ rà wọ́n dẹ̀ gbede wọ́n tún gbé ètò tó dáa jùlọ wá láǹbọ̀ mọ́ sẹ́ pé àà dona kí ni ẹ gbé wáyé kí ni ẹ gbé wáyé pé ta ló ní wọ́n lẹ́yìn náà ni ó ti dà ìwọ̀n owó tó fẹ́ máa wá àdárakún ní ìbá náà kankan bẹ̀ mọ́.
Allahu akbar.
Títóbi ọlọ́njà máa.
Allahu akbar.
Allahu akbar.
Tó bá rí bẹ́ẹ̀ yẹn ẹja fi yẹn náà bẹ̀ lọ́hùn sí i. Ẹja sọ fọlọ́hùn okùn 10 àbí 9, okùn 9 àbí 10 kọ́lọ́mọ̀ní rọrùn.
Mẹ́wàá. Amina.
Ọba tó ṣe mẹ́ ogún rọrùn kọ́dàkùn mẹ́sàn-án àbí mẹ́wàá tó kù yìí kó bá ní sí rọrùn.
Àmín.
Kọ́ wá jẹ́ ó dùn ju tàtẹ́ yìí wá lọ.
Àmín.
Wọ́n lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n lá pé àwa tarú ń bí, àwa tata ń bí, àdẹ̀ wa tayọ̀ ju pé àwa gbọ́rọ̀ rẹ, àwa sọ̀rọ̀ rẹ lọ. Ọlọ́run o, bá ní sọ́dí rọrùn.
Àmín.
Ọwọ́ sọ́dí rọrùn nu ee sọba olòṣì tẹ́gbí pé a máa pé ńgbà tí létí bá nígbà àwẹ̀ tán yìí àti ẹ̀kí náà ó ti rárá o, ó tún ń bẹ lọ́dọ̀ rẹ jẹ́yìn àwẹ̀ ọmọ wa dùn fún wa lọ.
Amina.
Wọ́n lá pé àwọn kan ń bẹ tó jẹ́ pé ìyí tí wọn ò rí jẹ káwẹ̀ tó dé ní dáadáa ni wọ́n ń jẹ́nu àwẹ̀. Wọ́n mọ̀ wọn tí wọ́n súnmọ́ mi pẹ́pẹ́ kí o ìyí tí wọn ò rí jẹ́ nínú àgbàtà Ramadan ti dé. Ramadan náà dẹ̀ dé, wọ́n dẹ̀ ń jẹ́, ọmọ wọn ń jẹ dòdò, ọmọ wọn ń jẹ ẹyin, ọmọ wọn ń jẹ díẹ̀, wọ́n ń jẹ ráìsì tòlótòló ààyè.
Agimawo.
Ìwọ ló ṣe yí Ọlọ́run má jẹ́ ó dúró mọ́.
Amina.
Ntọ́ òfin ṣe ń bẹ lọ́dọ̀ rẹ ọ̀yá ń bì kankan ẹ̀ẹ́jọ́ máa dáa fún alọ́bàrún.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tó ti sí má jẹ́ ó dí mọ́.
Amina.
Èyí tí ò sí bá ní là á.
Amina.
Wọ́n tóbi Ọlọ́run, wọ́n kún fẹ́ àkóhùn, wọ́n lá pé ìwọ ló ní àpè òsì máa ń dáhùn, ẹlẹ́rìí ni wá pọ̀ máa ń dáhùn. Bá a ṣe wábílẹ̀ nìyí àtẹ̀ntì máa ń wá, àmọ́ lónìí ni ọ̀rá yìí wá atọ̀rọ̀tẹ̀ náà mọ́. Àtẹ̀ntàjọ́ máa ń ṣe lọ́dọọdún, ọdún yìí nìkan ni ò wá, atọ̀rọ̀tẹ̀ náà mọ́.
Amina.
Ọlọ́run bá ní gbàdúrà wọn.
Àmín.
Gba tiwa.
Àmín.
Kí ẹjọ́ máa wá pàdé pé abẹ́wárí nǹkan tẹ̀sírí ọdún yìí máa dùn bàbá Sànde ọmọ tí ń gun ká lẹ́yìn ọ̀kadà, bàbá Àjàmú ọmọ tí ma kéwù, ọmọ tí dàáfà, ọmọ tí ń gun ká, ẹ̀ẹ́n tí ò kọ́lé, ọmọ tí ń kọ́lé, ẹ̀ẹ́n tí ò nílẹ̀, ọmọ tí lálẹ́ fún, ọmọ tí kọ́lé fún.
Àmín. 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 Àmín.
Ọlọ́run jẹ́ ó dà bẹ́ẹ̀ máa lọ.
Àmín.
Wọ́n la tóbi wọ Ọlọ́run, wọ́n la pé àní nǹkan kan mí lẹ́yìn rẹ, kò dẹ̀ sí nǹkan mí lẹ́yìn rẹ ni àwa ká gọ̀ débi pé àní nǹkan mí lẹ́yìn Ọlọ́run.
Wallahi.
Àyè máa sọ pé kò sọ́ba mí lẹ́yìn Ọlọ́run ní tó mu gọ̀. Mọ́sọ̀nsọ̀ òmùgọ̀ pé kò sí nǹkan mi, àmú nǹkan mi mọ́ ọ́ná, kò sí nǹkan mi ni kìí ṣe bóyá nígbà tó wà mú nǹkan mi mọ́ yẹn lọ́wọ́ àti bẹ́ẹ̀, kò sí nǹkan mi ni, gbogbo nǹkan mi ni máa disappoint, ó nìkan ni disappoint.
Allah.
Ọlọ́run àbẹ̀ ọ́ o, wọ́n la pé kò sí nǹkan mi lẹ́yìn rẹ, wàá tó wa Ọlọ́run.
Amina.
Wọ́n la kún fẹ́ àkún.
Àmín.
Wọ́n ti kọ́rọ̀ wọ́n dàrú.
Amina.
Ọ̀ràn tí ìṣe ti wá mọ́ dàbọ̀ àlọ́run.
Àmín.
Mọ́jà náà ọ̀daràn.
Àmín.
Wọ́n la tóbi Ọlọ́run, àtàwa àtàwọn aya wa, àtàwọn ọmọ wa, àtàwọn ọ̀gá wa, àtàwọn àfa wa, àtàwọn ọmọ kí wa, gbogbo bí a wà lọ́n ṣàánú wa.
Àmín. Àmín. Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà Ọlọ́run máa ní sọ́jú rọrùn.
Àmín.
Wọ́n la tóbi Ọlọ́run.
Àmín.
Ń jẹ́ àrípa àhí mọ́jà arógun.
Àmín.
À ń sá jáde ńlé, à ń kó jáde ńlé, mọ́jìkárí Ọlọ́run. Wọ́n la tóbi Ọlọ́run. Ó yẹ kó ti dógún, ó dẹ̀ jẹ́ ó dógún. Pẹ̀lú wọn bá pẹ́pẹ́pẹ́ táwọn èèyàn ń ṣe, àmọ́ ha Kùránì, wọ́n ha Kùránì lọ́tún, wọ́n ha lọ́sì, bí bẹ́ẹ̀ kọ́ àbá ti rógun jàmọ́, ìbá ti di wàhálà. Ṣùgbọ́n Ọlọ́run bá ní í ṣe ní tùrọ̀tùrọ̀, ẹnu pé láti yín kàn wọ́n, lùbọ́nà kàn wọ́n, ọba àlekẹ́ Ọlọ́run jẹ́ ó dogun, má jẹ́ ó dogun padà.
Àmín.
Wọ́n la tóbi Ọlọ́run yóò di pẹ̀sẹ̀ mẹ́wàá tó kù yìí já fi pẹ̀sẹ̀ gbà á.
Àmín.
Mẹ́wàá tó kù yìí já fi ìrọ̀rùn gbà á.
Àmín.
Wọ́n lànà Ọlọ́run tó bá di pọ́ tán náà tán, má jẹ́ kí dáadáa ó tán má wà lọ́wọ́.
Amina.
Wọ́n lànà Ọlọ́run, wọ́n la tóbi rẹ̀, wọ́n la bisimilahi rahman rahim.
Amina.
Allahumma salli ala Muhammad wa ala ali Ibrahim wa ala Ibrahim innaka hamidum majid.
Àmín. Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahman rahim maliki yawmiddin.
Àmín.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Amina.
An'amta alayhim ghayril Bismillahir rahmanir rahim.
Àmín. Àmín.
Alayhim rabbil alamin. Billahi malaikatu.
Amina.
La nufarriqu bayna ahadin min rusulihi.
Àmín. Amina.
ربنا ولا
Àmín.
ولا توفقنا به.
Àmín.
وارحمنا أنت مولانا.
Àmín.
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك. سبحانك كريم.
Sallallahu alayhi wa sallama.